Gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ní David Adeleke, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Davido, ó mà tún ti sọ̀rọ̀ lórí ikú gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ní tó jáde láyé lọ́jọ́ 12 oṣù kẹsàn-án tá a wà, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tó kọjá. Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mohbad tàbí Ìmọ́lẹ̀ ìlà ń sọ jàre. Davido jẹ́ kó di mímọ̀ pé òkú Mohbad àti ẹ̀mí tó wà lára ẹ̀, ó ní agbára gan o, bẹ́ẹ̀ lẹ́mí ẹ̀ ó sì ń jà rìnrìn kiri. Davido tó gbé ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára lánàá jẹ́ kó di mímọ̀ pé títí di àsìkò yìí lòun kò lè sùn látìgbà tí Mohbad ti kú. Davido jẹ́ kó mọ̀ pé ẹ̀mí ẹ̀, ìyẹn ẹ̀mí ẹ̀ tó jà rìnrìn tó jáde lára ẹ̀, ó lẹ́mí ẹ̀ ní agbára gidigidi. Gbàrà tí Davido kọ ọ̀rọ̀ yìí, lọ́pọ̀ àwọn gbajúmọ̀ amúlùdùn àtàwọn èèyàn náà ti ń kọ̀rọ̀ sábẹ́ ẹ̀. Wọ́n ní ẹ̀mí Mohbad, ẹ̀mí ẹ̀ ò sùn rárá o. Wọ́n ní ìdílé tó fi jẹ́ pé láti ọ̀sẹ̀ kan kú ẹ̀, ariwo ìròyìn ẹ̀ ló gba gbogbo orí ẹ̀rọ ayélujára àti gbogbo inú ìwé ìròyìn tí ẹ̀mí ẹ̀ ń béèrè fún ìdájọ́ òdodo, táwọn náà sì ń kọ pé gbogbo ìgbà làwọn ní àlárí, àti wípé ó ti fi hàn pé bí kò bá rí ìdájọ́ òdodo, ẹ̀mí ẹ̀ kò ní sùn.